Ẹ máa bá mi share ètò yìí kí àwọn tí ò mọ̀ wípé a ti déta, kí wọ́n lè mọ̀ pé a ti déta. Mo ní ìdúpẹ́ kan tí mo fẹ́ dú lọ́wọ́ ẹ̀yin tí ẹ wà lórí Facebook. Àná ni wọ́n message wá pé a ti wọ 54,000 subscribers, 64,000 followers lórí Facebook. Èyí tó wá yà mí lẹ́nu ni pé ó ń tẹ̀léra wọn ni, 54,000 followers lórí Facebook, 64,000 subscribers lórí YouTube. Ẹ ṣeun o, àdúpẹ́. Èyí tó wù mí ṣá ò ní pé níwọ̀nba tó kù kọ́dún yìí parí, ká máa wo hundred hundred àti follower Facebook àti subscribers YouTube. Bákan náà ni pé lórí Instagram, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tá a pè tẹ́ ẹ wá, tẹ́ rí notification wa, tẹ́ ẹ sì wá lẹ́sẹ̀kẹsẹ̀, òṣùbà yín rèé o. Ẹ ṣeun, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, tó tún ṣe nírọ̀rùn fún wa, tí ò tún kọ àtúnrí wa, tó jẹ́ ká tún wà láyé láàyè àti láyè rere lónìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò tá a tún ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí, ètò Yorùbá Nation Now. Ètò kan ní tó ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ìròyìn ayọ̀ kan ni mo fẹ́ fi bẹ̀rẹ̀ lónìí, nítorí pé pẹ̀hẹ́n ń tá a fẹ́ kó ṣẹlẹ̀ ń padà tí ń ṣẹlẹ̀ báyìí. Ohun tó tá a fẹ́ kó ṣẹlẹ̀, èmi ti rí i pé ó ti ń ṣẹlẹ̀. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá, a ti rí àwọn ẹgbẹ́ o tí wọ́n ti bẹ̀ sí ní pé gómìnà ilẹ̀ Yorùbá báyìí. Wọ́n ń pera wọn, orúkọ ẹgbẹ́ náà máa jẹ́ Yorùbá Self-Determination Movement. Àwọn ẹni yìí, ẹni tó jẹ́ olórí wọn, òun náà ni ẹ tó jẹ́ igbákejì olórí, òun ni Mr. Banji Ayílóge. Ẹni tó jẹ́ Ìṣọ̀kan Ọmọ Oòduà, chairman wa, òun náà ni Bàbá Banji Akíntóyè. Ẹ tó jẹ́ igbákejì movement tá a tún rí, Yorùbá Self-Determination Movement, ẹ tó tún jẹ́ igbákejì wọn náà tún jẹ́ Banji. Àwọn Banji Banji yìí, ó dàpọ̀ àwọn gan lọ́lọ́run koríire Yorùbá mọ́, wípé Yorùbá máa tara wọn sóríire. Ọlọ́run á kú fún ìṣe. Kí ni àwọn bàbá yìí sọ? Àwọn ẹgbẹ́ yìí, orúkọ wọn a máa jẹ́ Self-Determination Movement. Wọ́n ti sọ pé gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátá, dandan ni o kí wọ́n ra ìbọn báyìí, kí wọ́n gbé fámọ̀tẹ́kùn àtàwọn tí wọ́n jájẹ̀jàgbara nínú ìlú wọn kọ̀ọ̀kan. Kí ni kí wọ́n fáwọn ìbọn yìí ṣe? Kí wọ́n fi fèsì àwọn Fúlàní apanirun ajínigbé. Wọ́n ní ó di dandan. Wọ́n sì láwọn ṣetán láti dúró láti lọ gbé ìjà bá láńlọ́ọ̀dù Àbújá pé ọmọ Yorùbá o, àwa náà ṣetán, ọwọ́ wa tá a kákò wọn la ṣetán láti tú. Wọ́n láwọn dúró gbọngbọn lẹ́yìn gómìnà Rotimi Akeredolu. Ṣé mọ̀ pé nínú gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pátá, gómìnà yìí ni ò rán yànṣẹ́ ntọ́wọ̀n tí wọ́n jọ fọkàn sí, tí wọ́n jọ dúró lé yẹn, gómìnà yẹn dúró lé lórí ṣáá ni pé sẹ́ ntí gbogbo àwa gọ́fúnà South àti South East àti South South àti South West ń tá a jọ panupọ̀ dúró lé lórí ni pé a fẹ́ rí màálùú ní street mọ́. Ẹ má kó màálùú jẹ nígboro mọ́, ẹ jẹ́ kí màálùú dúró sínú igbó. Ẹ sì bá a sì gbọ́dọ̀ rí kẹ́ ẹ da ẹran kankan nínú oko olóko. Rotimi Akeredolu nìkan ló dúró, ló sì tún sọ pé dandan àfi kóun ra ìbọn fáwọn agbófinró tìlú tòun, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn fìjìláńtẹ́ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjọba àpapọ̀ ní kò sẹ́nibọ̀dì tó gbọ́dọ̀ gbébọn, ṣùgbọ́n wọ́n ràbọ̀ fún Hisbah o nílẹ̀ Haúsá. Àwọn Hisbah ti gbébọn sí. Àwọn Hisbah yẹn ló dàbí Àmọ̀tẹ́kùn tiwa. Wọ́n àpúrúfù bọn fáwọn. Ẹ̀dùn náà, èmi fẹ́ béèrè kinní kan. Kí ni báwo gangan lọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe? Báwo ni tí wọ́n ṣe jẹ́ ní north títí wa ò jẹ́ ní south? Ṣé ọ̀gá wà nínú ìjọgbépọ̀ wa yìí ni? Ẹ̀yin tí ẹ jẹ́ olórí wa tá a bá láyé, ṣé nígbà tí Nàìjíríà ń papọ̀, ṣé ó ní owó kan gbòógì tí àwọn North gbé sílẹ̀ tí South ò rí gbélẹ̀ ni, àbí báwo? Then ṣó ní owó kan gbòógì tí North fi ra Nàìjíríà lọ́wọ́ àwọn òyìnbó gbà tó fẹ́ fún wa ní independence ni, tó fi jẹ́ pé gbogbo àṣẹ gbọ́dọ̀ wá láti North? So ìbéèrè yẹn ni mo fẹ́ kí ẹ̀yin àgbààgbà Yorùbá dá wa lóhùn. Ṣé ẹ mọ̀ pàwọ́ àti ẹ̀dáyé ni? Ẹ̀yin tẹ́ ẹ ti dáyé ti pẹ́, bẹ́ẹ̀ sì ń bẹ̀, àwọn bàbá yín, bàbá bàbá yín sásọ̀tàn fún yín kó tó kú. Bóyá olówó kan tí àwọn North san tí wọ́n fi ń ṣe ọ̀gá lé àwa tá a jẹ́ South lórí, I cannot say. Ṣùgbọ́n mi ò rí gbọ́ nù tàn, mi ò rí kà nínú ìwé kankan wípé lówó ọ̀yà kan o tí North san o, the so-called independence tó fún wa, tó jẹ́ pé is tantamount to dependent, because èmi ò rí nǹkan kan tó jẹ́ indi nínú ogun tá à ń wáyé. Dependent ni, we are dependent. Èmi ò rí independence kankan. Fine. Nígbà tí wọ́n fẹ́ fún wa ní the so-called, I call it the so-called independence tán fún wa tá à ń yọ̀ sí, gbogbo àwọn tí wọ́n jìjà ẹ̀, ọmọ Yorùbá wà prominent ń bẹ, South prominent ń bẹ. Aṣáǹgbá wọn òkó tiẹ̀ bọ̀, à ń gbá wọn Awólọ́wọ̀ bá tiẹ̀ mọ̀ púpọ̀ nù tán, aṣáà pé Yorùbá àti Yíbò àtàwùsá náà jọ parapọ̀. Àwọn Nnamdi Azikiwe náà wọ́n dá sí, Awólọ́wọ̀ dá sí, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ́lẹ̀ Yorùbá. So kì í ṣe Tafawa Balewa nìkan, kì í dẹ́ sáwọn Sir Ahmadu Bello yẹn nìkan. Ẹ ó ṣe wá jẹ́ pé àwọn ni wọ́n wá ṣe ọ̀gá lé wa lórí, tí inú wa dẹ̀ ń dùn, tó jẹ́ pé gbogbo àṣẹ gbọ́dọ̀ wà látọ̀dọ̀ wọn? Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ anything tó jẹ́ ti federal, dandan dandan, àfi tí Haúsá ò bá ti lọ́wọ́ sí, ẹ gbàgbé ẹ̀. Tí North ò bá ti lọ́wọ́ sí, ẹ gbàgbé ẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ pọ́gà wa ni wọ́n. How many states ló wà lẹ̀ Yorùbá? Lagos, Ògùn, Ọ̀yọ́, Oǹdó, Èkìtì, six states, àbí Ọ̀ṣun? Ẹ ó jẹ́ six states. Ẹ lọ sí north, kẹ́ lọ wo how many states, one times three ilẹ̀ Yorùbá. Now, how many geopolitical zones ló wà nílẹ̀ Yorùbá? Ẹyọ kan, South West náà pè wá. Wọ́n sọ pé North South West, East South West, South South West, wọ́n sọ yẹn o. South West ẹyọ kan náà pè wá. Ẹ lọ sí north, how many geopolitical zones ló wà ńbẹ̀? Bá a ṣe rí North Central la máa rí North West, la máa rí north is north, ṣùgbọ́n bí west is west náà pè wá. East ẹyọ kan ní geopolitical zone wọn, north east, western, eastern region, south, south south, south south nìkan ní region wọn. Àwa mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, we are just three geopolitical zones. Àwọn nìkan kó odindi three nínú the six geopolitical zones. Kí ní dé tí wọ́n dọ̀gà lé wa lórí? Kí ló dé tó jẹ́ pé they must collect totality gbogbo tá a mẹ́tẹ̀ẹ̀ta tó kù bá gbà làwọn nìkan máa share? Why is it like that? Tá a bá fi nǹkan tí 100%, àwọn nìkan must to collect 50, àwa mẹ́ta tó kù la máa lọ pín 50. Ṣé ẹ̀ rí i pé ìran yẹn ti sọ wá dọ̀dẹ̀ ni? Ìran yẹn ti sọ wá dẹrú ni. Àwa mẹ́ta á dìrọ̀ mọ́ 50, àwọn nìkan ṣoṣo á dìrọ̀ mọ́ gbogbo 50. Àwọn nìkan àwọn àgbà 50 lion share. Àwọn nìkan ní three geopolitical zones: Yorùbá lẹ́yọ kan, Ìgbò lẹ́yọ kan, South South lẹ́yọ kan. Adẹ̀wò, for your information, state kan lásán, state kan lásán di ẹbẹ̀ ẹ̀gbẹ́ local government kan lásán, ó di state ní north. Mélòó Nasarawa State? I am start to be corrected. Mélòó gbogbo Nasarawa State? Ṣé wọ́n tó Ìbàdàn nìkan ni? Tó bá jẹ́ pé north ní Ìbàdàn wà, á ti gba state. Tó bá jẹ́ pé north l'Ògùn State wà, á ti pín sí mẹ́ta. Tó bá jẹ́ north ní Lagos State wà, á ti gba state mẹ́ta. Tó bá jẹ́ pé north l'Ọ́yọ́ State wà, wọ́n á ti carve bíi state bíi 10 kú òun ẹ̀. Kò yé mi, kò yé mi. Ẹ mọye state tó ti carve out jáde lára Kánò. Èmi ò wá mọ báwo lọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe. Wọ́n pa Hisbah, wọ́n gba Hisbah láyè káwọn máa gbébọn. Wọ́n gba Fúlàní láyè káwọn máa gbébọn. Ẹ lámọ̀tẹ́kùn tí wá ń bí ò gbọ́dọ̀ gbébọn.
Ẹni ká pawọ́ tì. Àwọn ẹgbẹ́ yìí wá yarí pé lọ́wọ́ yìí o, àwọn máa dúró gbangba. Àpapọ̀ ọmọ Yorùbá lọ́tẹ̀ yìí àti ẹ̀fẹ́ ká sọ̀rọ̀ náà kò yé wọn until ṣe rí ó ti wà long long overdue. Àwọn cheating tó ń ṣẹlẹ̀ tí a ríran yìí, àwọn arábí yóò dẹ̀ ṣàdúrà káríran láíláí. Ẹnìkan sọ fún mi pé gbogbo owó tẹ́ ẹ rí tí wọ́n fún àwọn olóṣèlú wa, wọ́n ná bribe wọn ni. Kí dẹ̀ ni wọ́n bribe wọn fún? Wípé ẹ ṣeun o, ẹ bá wa compliment effort wa lórí ká lè kó àwọn ọ̀ràn yín, ká lè kó wọn lẹ́rú. Ṣé wọn kó wa lẹ́rú? Nítorí pé most of resources tó wà nílẹ̀ Nàìjíríà, 70% ẹ̀ wá láti ilẹ̀ Yorùbá. Tẹ́ bá wá rí tí wọ́n favour ọmọ Yorùbá, ọmọ single ọmọ Yorùbá kan, wọ́n mọ̀ torí pé ìyẹn ń favour wọn ni, ìyẹn support gbogbo atrocities tí wọ́n ń commit ilẹ̀ Yorùbá ni ní gbogbo tó ń ṣe yìí. Àfi ibi the only solution sọ̀rọ̀ yìí ni pé ẹ jẹ́ kí Yorùbá jẹ́jẹ́ jẹ́ ká dá dúró wa. No any other solution, because bẹ́ẹ̀ fi lógún, bẹ́ẹ̀ fi lọ́gbọ̀n, it has been written in that kangaroo constitution. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè yọ kúrò. National Assembly wọ́n pọ̀ ju tiwa lọ. Ó tiẹ̀ ti yẹ ká ti rorí tipẹ́ gan-an. Ẹ pa gbogbo National Assembly members, both small house, àbí kí lẹ́ ń pè, and higher and upper and the smaller chamber. Ẹ pa àwọn méjèèjì papọ̀, House of Reps pẹ̀lú Senate. Ẹ pa tó tẹ ẹni tó wá láti Senate South, South South, South East and South West. Ẹ pa gbogbo total number wa papọ̀. Ẹ wá lọ wò ó pẹ̀lú total number tó wá láti North, ẹ rí i pé wọ́n tún jù wá lọ. Why? Wọ́n á ní three geopolitical zones làwọn. Kí ló dé tí Yorùbá ò lè gba three geopolitical zones? Kí ló dé tí Igbo ò lè gba three geopolitical zones? Kí ló dé tí South West ò lè gba three geopolitical zones? Ṣebí we are equal? Oníkálukú ní equal share ní now, oníkálukú ní equal contribution tó ń jẹ́ Nàìjíríà ni. Ṣebí wọ́n náà pa gbogbo wa pọ̀ ní lọ́sọ̀ wá di Nàìjíríà? Ẹ̀ kí ló wá dé tí North, kí ni contribution North tó ju tiwa lọ, táwọn nìkan máa máa fi gba larger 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 share always? Àwọn dẹ̀ ní region wọn ni wọn ò rí nǹkan kan contribute sí Nàìjíríà. Ẹ sọ fún mi, gbogbo tí Nàìjíríà fi sọ̀rọ̀ lẹ́nìí, èwo ló wá láti North inú ẹ̀? Ṣé epo ló wá láti North? Bẹ́ẹ̀ bá lépo wá láti North, kí ni kí South South sọ? Olóyìnbìrì ta ti discover epo jọ́ kìíní àná, ṣé North ló wà àbí South? Ókè, tẹ́ ẹ bá sọ pé waterways, ẹ sọ ship, ẹ sọ sea mélòó ló wà ní North tí kì í ṣe South South and South West ló wà? So tẹ́ bá ń sọ̀rọ̀ economy kí nínú development of economy of Nigeria, mélòó ni South ní North contribute and they have the larger share? Why? Ilẹ̀ wọn is a barren land, wọn ò nílẹ̀ tó wà fertile. That is why tó fi jẹ́ pé irrigation farming on practice ń bẹ. Ilẹ̀ tiwa ló wà fertile. Wọ́n wá mọ̀ọ́mọ̀ wọ́n disrupt gbogbo tó ń jẹ́ agricultural activities nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò náà. So that is why tó fi jẹ́ pé gbà tí Fúlàní bẹ̀rẹ̀, ẹ rí i pé farm wa ni wọ́n concentrate sí láti destroy gbogbo nǹkan tó ń jẹ́ agricultural activities wa. Ẹ̀rù bá àwọn èèyàn láti lọ sóko sí. Ọmọ àgbẹ̀ tí ń ra aṣu jẹ nísìn lórí ọlọ́jà, iṣu Haúsá dẹ̀ ló wọlé gbogbo ìgbà. Ẹ lọ́wọ́ àwọn tó taṣu, ẹ wo bo náà lọ, Mọ́kúá, Sùngérù, ibẹ̀ náà lọ sí lọ́ra ṣu wá. Iṣu ọdún yìí, bẹ́ẹ̀ bá gbọ́ pé iṣu kan wá láti ẹ̀kíní kan Àbújá, Sùngérù, Mọ́kúá, àwọn ibi tẹ́ ẹ máa gbọ́ nìyẹn. Torí pé àwọn Yorùbá ti wá bí Fúlàní ti pa wọ́n tán mọ́kò, àwọn èèyàn ti wá sá lóko sí. Bẹ́ẹ̀ bá ráta lọ́jà, ata Fúlàní ni. Bẹ́ẹ̀ bá rí tòmátò, tòmátò Fúlàní ni. Are we fools? Àwọn nìkan gba larger share always. Àwọn láyé àtijọ́ lánàá, àwọn bàbá yẹn máa ń jókòó ní round table ni.
Tí wọ́n jọ máa ń sọ̀rọ̀. Níjọ́ wo la ti jókòó round table gbẹ̀yìn? Ẹ̀yin olórí wa, you are all disappointment to us. Ojú gbà wá ti fún yín, ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa lẹ̀ Yorùbá. Àwọn ọmọ wa kàwé, wọn ò ríṣẹ́ fi ṣe. Ẹ lọ sí north, kẹ́ lọ́wọ́ ọmọ wọn mélòó ló wáṣẹ́. Wọ́n ti fix ọmọ wọn káàkiri káàkiri gbogbo federal ministries and parastatals, àwọn ọmọ wọn ló kún bẹ́ẹ̀. Tẹ́ bá máa rí union leader kìíní kan tó bá ti jẹ́ national, ẹ máa wo orúkọ tó máa bẹ̀, orúkọ Haúsá ni. Ẹyọ kan, méjì, ẹyọ kan, pàápàá jùlọ tó bá jẹ́ professionals nìkan lẹ máa rí tó jẹ́ Ìgbò tàbí Haúsá bí Yorùbá. Bọ̀tẹ́ jẹ́ kó jẹ́ pé àwọn tó jẹ́ pé artisans, ẹ rí wọn bẹ̀ bíbà. Kódà àwọn professionals náà, ẹ̀ mọ́yé tó jẹ́ àwọn lẹ́bàá ń bẹ̀, orúkọ Haúsá ṣáà lẹ máa gbọ́. Go to ministries, kẹ́ẹ̀ka percentage Yorùbá, Ìgbò àtàwùsá tó wà ministries, ní federal ministries mo sọ o, mi sọ state kọ̀ọ̀kan o. Ṣé bá a jọ ní federal ni? Ṣé bóyá kájọ máa pín dọ́gbadọ́gba ni? Kí ló wá dé? Even kí race wá wà ń bẹ̀, wọn ò ní pín dọ́gba, torí pé wọ́n ti ṣe nǹkan yẹn lẹ̀ débi pé kò ní dọ́gba láéláé. Bẹ́ẹ̀ nìkan bá wá dé tó lóun fẹ́ yí, wọ́n á yọ constitution kangaroo fún 99, according to section 3 of section 2 of 1999 constitution. Àwọn wo ló jókòó ṣe constitution yẹn? National Assembly wo ló jókòó appendix ẹ̀ pé ó dá o, agbélé ìwọlé o? That is why táwọn èèyàn fi ń pariwo gbà ẹ pé we must cancel that 1999 constitution. Kò pé ẹlòmíì ju àwọn lọ. Northerners constitution ló yẹ kó máa pè, kì í ṣe Nigeria constitution. And that is why that so called country is no more working, because àwọn kan ni wọ́n ní presently. Lẹ́sẹ̀ rí wọn tó ń gbé gbágbáwo kiri sìn, wọ́n jẹ́ everybody gbé, nítorí pé they believe they are in power, they believe they are ruling, they believe they are our masters. Internal colonialism náà tún practice sí. Internally we've been colonized. Lẹ́yìn tí àwọn external colonial master fún wa ní freedom, àwọn internal wa bẹ̀rẹ̀ tiwọn. Ẹ̀dẹ̀ ní ká lajúlẹ̀ ká máa wò wọ́n. Ẹ mọ́dún tó ń gúndè ti kọ yóyóyó Yorùbá ronú. Ó làwọn bàbá yẹn sọ ń sìn wípé sẹ́ lọ́wọ́ yìí o, ó yá ká dìde Yorùbá. Ìbọn yẹn tó bá jóun kúkú ní ká kújọ gbé. Bí Fúlàní bá ní kó tó dojúkọ wá, káwa náà dojúkọ nínú ìlú wa ni. A sọ pé ká lọ Sàǹfàrà lọ fèsì wọn, a ní ká lọ Sókótó lọ fèsì wọn, a ní ká lọ Kánò lọ fèsì wọn. We should remain here in our own tribe. Then if they face us, we face them squarely. Wọ́n á tún máa pàṣẹ tó o bá ti gbé kinní kan wá. Kò ní yà yín lẹ́nu pé kì í ṣowó nìkan náà ń béèrè mọ́. Ẹni tí wọ́n gbé ní láìpẹ́ yìí ní ìdí òrì tí mo sọ, wọ́n ní kí wọ́n ṣe rice èèyàn 6. Wàláì, ọlọ́fàṣọ wa dẹrú. Àwa yàtọ̀ sí ọba tó ń gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ aráàlú. Àwọn lọ́ba, àwa láràlú tó ń sọ ṣàkọọ́lẹ̀. Wọ́n ní tó bá ń bọ̀ lẹ́yìn 3 million tó máa gbé wá cash, kí wọ́n ṣe rice ẹran mẹ́fà mẹ́fà lórí rice kọ̀ọ̀kan. Wàhálà, mo sì lọ́bẹ̀ lọ record kẹ́ ẹ gbọ́ ọ́, kí n invite máa yẹn wá àtàràlù bíi méjì kọ́ wá fẹnu ara wọn sọ tí ò ṣe é gbọ́ sétí táwọn Fúlàní ayé fàmílétò ìtútọ́ tí wọ́n ń jẹ. Ẹsẹ̀ rice èèyàn 6 wá, ẹran mẹ́fà mẹ́fà lórí rice kọ̀ọ̀kan. Then wọ́n ní kí wọ́n lọ bí báyìí báyìí kan lọ ra gbó, ẹ lọ ra pálí sìgá, kẹ́sẹ̀ wá fi ₦3 million cash lé. Whereas wọ́n ti pẹ́ nìkan náà méjì, wọ́n ṣẹ̀ wá release ẹnìkan. Gbogbo gbogbo ń tà sọ pé wọ́n máa gbà, wọ́n gba gbogbo ẹ̀ o. Wọ́n náà tún béèrè, wọ́n tún béèrè ẹran ògúfe, kán tún ra ògúfe odindi, kán fà lọ́wọ́ bí ìgbà pé wọ́n fẹ́ lọ bọ́ ṣọ̀gò. Wọ́n tún fà lọ́wọ́ fún Fúlàní nínú ìlú wa. For you people to know the kind of ayé fàmílétò tutọ́ táwọn ènìyàn ń jẹ, wọ́n á tún sọ fún yín ní kì í ṣowó nìkan o, ẹ ra báyìí báyìí bọ̀, ẹ ra ń báyìí bọ̀. Ìmíì wọ́n á tún máa júwe ibi tẹ́ ti máa lọ rà á.
Wọ́n á dẹ̀ kọ́kọ́ inspect gbogbo ẹ̀. Ọ̀gá ọ̀gá inspect ẹ̀ lọ́wọ́ ọmọọṣẹ́ kẹ́ ẹ̀ tó gba èèyàn yín lẹ̀. Ọlọ́run ò ní já ká rí ogun Fúlàní. Bẹ́ẹ̀ni, ẹni tí wọ́n bá jí gbé tó bá padà bọ̀, ó yẹ kó lọ máa ṣe thanksgiving. Tẹ́ bá wá ní kó máa ṣàlàyé tójú ẹ̀ rí, kò ní ṣe sọ. Bíi early this year, a gbé fídíò prelate kan wá, Methodist Church àbí nǹkan kan. Wọ́n ti na bàbá yẹn lójú lójú fọ́ báyìí, lápá gbogbo ojú ẹ̀ báyìí. A whole prelate. Bọ́ gbà fà, wọn ò dá àfà mọ̀, wọn ò dá pásítọ̀ mọ̀, wọn ò mọ̀ bá, wọn ò mọ̀ joyè tí wọ́n ní pé àwọn táwọn jọ́gà yín, àwọn ti colonize yín, tẹ́ ẹ bá fẹ́ gbára yín lẹ̀, ẹ sanwó. Fúlàní tí ò lè dá 1,000 kà tẹ́lẹ̀, wọ́n wá dẹni tó ń ka billions. Ṣe bíbí kan náà ti lọ ṣe training ìbọn yíyìn? Ta ló kọ́ wọn? The funniest part ni pé nínú àwọn ológun wá ń sìn, those guys are there. Wọ́n ti so pollute, wọ́n ti so proliferize àwọn ológun wa débi pé wọ́n tún ń gbà wọ́n, àwọn tó láwọn repent. I couldn't imagine. Ṣèbí kan náà mú láìpẹ́ tó lọ ammunition sí gbogbo ara ẹ, tó kọ́ tààbọ̀ rẹpẹtẹ sí gbogbo ara. Ara wọn ni wọ́n wà ní custom. Fídíò kan go viral níbi lábí early this year tí wọ́n gba lára àwọn custom yẹn. Wọ́n ṣe gbanú wọn sínú custom, kò mọ bá ṣe ń salute ayé báyìí, ayé báyìí. Ẹ ti mọ̀ pé àwọn òṣàrè. Kódà àwọn èèyàn tún lọ gbé picture ẹ̀ wá nígbà tó wà nù wọn nínú Boko Haram. Wọ́n gbé picture ẹ̀ wá báyìí pé ẹwẹ́ ẹni tó tún ṣẹ̀ gbà ó. Wọ́n dẹ̀ fún ní DSC star mẹ́ta. Ẹ ta ló fẹ́ mú wọn? Àwọn náà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn náà rule. Nígbà wo tí ẹ ní wọ́n fi ní Nàìjíríà? So the best thing ni pé kíní yẹn is no more working. Me, I sat down, I look at everything. Mo wò pé it's no more working. Kò sí tá a lè ṣe sí, torí pé wọ́n ti rí àwọn kan lẹ́rú, wọ́n ti ríran kan lẹ́rú, and that is the more reason why, ah, tí kì bá ṣe pé ìjọba tí ò kí ẹ̀ ní country míì, ní country míì, wọ́n á ti pass vote of no confidence lórí ara wọn, wọ́n á ti resign. Ṣé ìlú tí mò ń rú lórí báyìí? Àìrọ́, jẹ́ kí n resign. Wọ́n á ti lọ. But níbí wìdáyé ẹ̀ ni o. Kódà bí third term bá ṣe ṣe, wọ́n á tún win third term, wọ́n á tún rule. Ẹ̀ nà ta ló fẹ́ mú wọn? Ìbẹ́yẹn elite tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ó lẹ̀ ń bú àwa tá à ń sọ̀rọ̀ yìí. Àbẹ́yẹn elite tó yẹ kẹ́ ẹ gbèjà wa kọ́ ni? Ẹ kàwé lóòótọ́, àjẹbánu kọ́. Yorùbá níbẹ̀nu bá jẹ ojú àtì ìtẹ̀ ń jẹ ò lè jẹ́ sòdodo. Ẹni tí ẹ ti ń jẹ dodo, ẹ lè sòdodo láéláé. Òṣìṣẹ́ ń sunkún, àwọn tó pension tó ti retire gan ké. Ẹ̀yin kẹrin, ẹ̀yin a máa kówó fúnra yín everyday. Ṣèbí gbà kan náà ṣe budget padding, ṣèbí gbà àṣírí tú ni. Ẹ̀yin mọye tó ń ṣe lójoojúmọ́ tó ń rí lọ́fẹ̀ẹ́, ẹ mọye tó ní kálukú ń rí sápò. Yet ẹ tún sọ wá di, ẹ sọ wá di ẹran nínú ìlú wa ni. Wow, all governors now, àwọn ẹni yẹn ti stand wọn to their toes. Governor tí ó bá tẹ́ lọ́rùn, kó resign. Governor tó bá jẹ́ pé kán máa pa wá ló tẹ́ lọ́rùn ní, kó resign. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, ẹ sọ fóníjó tó ń bọ̀ nísìnyí wá gbàjọba pé ìtẹ́ ẹ fẹ́ lọ́sùn rèé. Tó bá tẹ́ lọ́rùn, àṣẹ tí wọ́n jọ pa, meeting tí wọ́n jọ ṣe wípé Fúlàní ò gbọ́dọ̀ da ẹran mọ́ nílùú, dandan ní káṣẹ yẹn múlẹ̀, dandan ní kó fi yẹn múlẹ̀. Ẹ má fọ̀rọ̀ yẹn ṣe ti party. 99% ìjọba ilẹ̀ Yorùbá, APC ni wọ́n. Sọ ti fi ṣe ti party ni wọ́n ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn mọ́. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, àlẹ́ máa wa mọ́tò lọ títì báyìí, ẹ dẹ̀ dúró fún ẹran bí ìgbọ́n rí, ẹ dúró fún ẹran, ẹran màálù. Fúlàní máa dà wọ́n títì kó ló kàn àwọn náà nílùú náà. Ẹ bá sọ̀rọ̀, they are ready to shoot you die. Àbí kẹ́ ẹ̀ tí ẹ fi mọ́tò gbá ìkànnú àwọn ẹran ẹ̀, kẹ́ ẹ wá ríran wò. Ìgbà ẹlẹ́tọ̀ wá mọ̀ pé ní Nàìjíríà bí o, ẹ̀mí ẹran pàtàkì jẹ̀mí èèyàn lọ.
Number one citizen is Fulani, number two citizen is ẹran tó ń dà, their cows. Number three citizen, bóyá ṣá, bóyá ẹ̀yìn, bóyá ẹ̀rọ, bóyá ẹ lè wà number three citizen, but Fulani come first, their cows come second. Nǹkan kò gbọ́dọ̀ ṣe màálù wọn. Bẹ́ẹ̀ bá pa yín dànù torí màálù, ẹ bá dé kóòtù, kò sàdájọ́ tó máa jókòó ṣe nílùú yìí. Bẹ́ẹ̀ arrest wọn, wọn ní sún police station mọ́jú. Ẹ̀kọ́ waste time ara yín ni. Ẹ̀yin ẹ sáà mú wọn lọ police station. Inú wọn máa ń dùn nígbà bá sáà ti máa wọn tètè máa lọ police station, wọ́n máa release wọn ni. Wákìlì dà? Kí lẹ gbọ́ tó ṣẹlẹ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ́? Ládùúrú tútọ́ ọmọkùnrin yẹn pa ní Ìbàràpá, kí lẹ wá gbọ́ tó ṣẹlẹ̀ sí Wákìlì o? Ẹni bá mọ̀ ìyàtọ̀ fi jẹ Wákìlì kò wá sọ. Àwọn tó gbé lọ police station, ẹ mọ̀ ìyàtọ̀ jẹ́. Oṣù 3 ni wọ́n lò lọ́gbẹ́ wọn, oṣù 3 tó fi tí wọ́n mọ́lé kán tó release wọn. Láyé wọn, wọ́n bá gbọ́ Fúlàní láyé àwọn yóò jẹ́ bá wọn dá sí mọ́. Àwọn Àmọ̀tẹ́kùn apariwo pariwo náà nìkan tó fi wọ́n lẹ̀. Ṣẹ́jọ́ wọn wá ní ṣẹ́jọ́ ọlọ́pàá tó tì wọ́n mọ́lé ni. Àṣẹ ti wá látòkè ní ẹ̀yin lẹ́lẹ́ṣàyà gbangba, ẹ̀yin lẹ́ arrest ẹ̀, ẹ̀yin náà ẹ̀ ní lọ lásán. Ìjọ yẹn gan náà bá ti release ẹ̀ àrẹ tí ó bá sí pariwo pọ̀ ní kẹ́lẹ́dẹ̀ tó dọ̀yọ̀ ìbájáriwo pọ̀, wọ́n á ti ṣe rábaràba. Òun náà wàá dà tó ṣe rábaràba. Kí lẹ gbọ́ tó ṣẹlẹ̀ sí Wákìlì pẹ̀lú ogbó tú tó pa yẹn? Kí ló ṣẹlẹ̀ sí àwọn náà? Àwọn ní alpha and omega Nàìjíríà. Àwọn ni wọ́n ní country yìí, and they are showing it to us báwọn làwọn ní. That is why tó fi ń ṣe gbogbo tó ń ṣe ìtọ́ ń ṣe gbé ẹ bẹ́ẹ̀ lọ ní police station tẹ mú Fúlàní débẹ̀, you are wasting your time. Ọ̀gbẹ́ni orí ògbadé Ìbàdàn ó ti sọ̀rọ̀ ẹ tán. Ẹ kàn fẹjọ́ Mustapha Sabacha ni. You are wasting your time. Brother mi kan, wọ́n mú un láìpẹ́ yìí, wọ́n ṣe mistakenly mú òun kọ́ ló ṣẹ̀ṣọ́ sáà mú. Later later, ó ní níjọ́ tí wọ́n máa release òun, tí wọ́n bẹ̀ wọ́n pé kó má bínú, mistake táwọn ṣe ní àfẹ́ ẹ̀ má bínú. Ó lójú òun ni Hilux ṣe wá police headquarter. Hilux ló wá pé àwọn Fúlàní tẹ́ kó síbí dà ẹ, wọ́n ní ká máa kó wọn bọ̀ l'Àbújá. Wọ́n dẹ̀ wọ Hilux tuntun, brand new, wọ́n dẹ̀ kó wọn lọ bẹ́ẹ̀. Mo lẹ́lẹ́rìí, mo ní wọ́n kó wọn la oníṣojú òun báyìí ní jìpọ́n sọ fóun. Wọ́n dẹ̀ load wọn sínú mọ́tò, wọ́n ṣe wù wọ́n lọ nìyẹn. Alọ́ làwọn yẹn gbọ́ ọ̀gbà bọ̀dọ̀ la wọ́n ti dà wọ́n lẹ̀. Ẹ free, ẹ máa lò gbèsè ayé lọ. Tí kì bá ṣe bẹ́ẹ̀, ta ló fẹ́ sọ pé òun ò mọnú igbó tí wọ́n wà látijọ́ yìí? Ṣọlọ́pàá kan ready àti lọ? Kódà kan gbé kí inspector general lẹ́nìí kan change ẹ̀ kókó Fúlàní kó jọ́ ọmọ Yorùbá. Tó bá gbé lẹ́nìí wà láì aṣọ fine. Ọlọ́pàá ò ní ṣe nǹkan kan sí aṣọ fine, aṣọ owó tán bá ní kán san ẹ̀ ransom àbí ẹ̀ aṣọ. Wọ́n á dẹ̀ ní kó náà tún ra gbó, kó ra rice, kó ra gbogbo ẹ̀wà, wọ́n á rà á. Ọlọ́pàá máa dídí sọ fún yín ni pé ẹ lọ sọ nǹkan ní kẹsàn yẹn kọ́ bá má pè yàn yín o. Ẹ ti rí i pé ààbò yẹn ó ti wọ minus, kì í tiẹ̀ tún ṣe zero mọ́, ó ti wọ minus ní Nàìjíríà. Àwọn ológun tó yẹ ká gbọ́kànlé, wọ́n ti infiltrate, wọ́n ti pollute, wọ́n ti proliferize. They are there. Àwọn tó ní òkè ló wá kù kí lẹ gbọ́kànlé? Àfikún gbọ́kànlé lọ́wọ́ kó máa bẹ lọ́wọ́. Ọ̀rọ̀ wa Nàìjíríà ń sìn, ó ti di ká fẹ́ jáde, ká kọ́kọ́ máa wò ta ná pé ṣé mo safe. Ẹni wọ́n bá bíire kó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn ìyá yẹn, mo mọ àwọn ìyá kan jẹ́ pé by 4 a.m. látàbẹ́kúta wọ́n ti jí lọ sẹ́kọ̀ọ́. Bí ó bá máa fi tó 6, 7, wọ́n ti dẹ́kọ̀ọ́, wọ́n ti rajà tán máa rà. Ẹni wọ́n bá bí kú sí kó jáde láago 5, ká má sọ aago 4, kó jáde láago 5, kó lóun travel. Alọ́ ẹ̀ náà máa rí wọn ní rábọ̀ ẹ̀. Gbogbo gbóni Fúlàní ti wà káàkiri. Ẹ lọ nú gbogbo wọn kanlẹ̀kùn báwọn èèyàn. Àwọn group yìí, lágbára Ọlọ́run, wọ́n sọ pé pẹ̀lú ògo Ọlọ́run a ti dìde Yorùbá. Ó dẹ̀ di dandan kí àwọn kó má jẹ́ pákéré wọn ní kì í ṣàkérédolú nìkan mọ́. Gbogbo àpapọ̀ Yorùbá sì ti wà lẹ́yìn gbogbo àwọn governors. Àfi ká jọ sọ̀rọ̀, àfi kó rí yín kí gbogbo yín kẹ́ sí làkàyè lẹ̀ tẹ́ nísìnyí. Nísìnyí, ohun tá a fẹ́ ni pé Ó yá, ilẹ̀ Yorùbá o, ó gbọ́dọ̀ gbòmìnira. Àfẹ́ gbogbo yín, ẹ̀ hábọ̀ fáwọn àwọn Àmọ̀tẹ́kùn, àwọn vigilante wa, kó má dẹ̀ jẹ́ mọ́ tọ́ igan ìbò oníṣàkàbùlà èyí tó wà lọ́wọ́ Fúlàní. Bẹ́ẹ̀ bá gbọ́ orí tó ń kó ò dáa. Àwọn arábí yẹn dẹ̀ tún lóògùn mọ́. Nínú àwọn tí wọ́n gbé yẹn, mo interview ìkànnú àwọn èèyàn tó wà ládùúgbò. Wọ́n ní wọ́n láwọn Fúlàní yẹn sọ pé àwọn rí wọn, àwọn ráwọn Àmọ̀tẹ́kùn gbà tàn kọjá lọ, pé táwọn bá ti kan kinní kan mọ́lẹ̀. Àwọn ẹni yẹn dẹ̀ sọ pé àwọn rí tán kan kankan mọ́lẹ̀ lóòótọ́. Wọ́n lọ́dẹ̀ gbájú ta, wọ́n gbájú àwọn lọ, gbájú àwọn bọ̀. Má tán gbé yẹn ni wọ́n jọ. Àwọn èèyàn sọ pé wọ́n gbọ́ nínú Mọ̀rúfù ọmọ ọ̀dọ̀ àgbà pàápàá. Má yẹn ní lára àwọn tí wọ́n ti gbé tẹ́lẹ̀ kan tó gbé òun kóun tó dáàrin wọn. Ó ní kan nu wọn gbà tó ráwọn Àmọ̀tẹ́kùn ló bá pariwo, "Àwa bí ó pa!" Ni wọ́n yìn níbọn pa. Ṣàmọ̀tẹ́kùn gbọ́ ni wọ́n ti kọ́ nǹkan tó fẹ́ kàn mọ́lẹ̀. So kẹ́yìn náà lè mọ̀ pé àwọn kan tún wá wà tí wọ́n tún ṣoògùn fún àwọn Fúlàní, wọ́n tún ṣoògùn fún wọn. Ìṣùjú ọ̀sán yàgò kí wọ́n máa ń pè pé kẹ́ ẹ má tiẹ̀ rí ẹ̀ tiẹ̀ rí wọn rárá ni, ẹ dẹ̀ kọjá wájú wọn lọ, kọjá wájú wọn bọ̀. Ó dáa, àfikọ́ lọ́ọ́ ṣàánú Yorùbá. Ṣáà ti gbà bó báyìí, ṣáà ti jẹyán kọ gbá báyìí, àfikọ́ lọ́ọ́ ṣàánú wa. Mò ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Ẹ àwa gbogbo Yorùbá, gbogbo wa náà ní kẹ́ jẹ́ ká support bàbá Bánjí yẹn. Bàbá Bánjí, ẹ mo gbàgbé orúkọ wọn. Bàbá Bánjí, àwọn Yorùbá kìíní tí a kà nísìn, ẹ jẹ́ ká support wọn, ẹ jẹ́ ká support àwọn arábí yẹn débi wípé nígbà tí gbogbo tó ń sọ yẹn á lè ṣẹlẹ̀ lágbára Ọlọ́run Ọba. Àfi kí Yorùbá gba ẹ bàbá yẹn lẹ̀ ń wò lójú wòran yín yẹn. Orúkọ wọn òun náà ni Bánjí Ayílóge lórúkọ bàbá náà. Then logo ẹgbẹ́ wọn, Yorùbá Self Determination Movement, logo ẹgbẹ́ wọn lẹ̀ ń wò yẹn. Lágbára Ọlọ́run Ọba, mo mọ̀ pé Ọlọ́run á fún yín ṣe. Àwọn ọmọ gbogbo ẹ̀yin ìjàgbara Yorùbá náà, gbogbo wa náà lájọ dìde kájọ support àwọn bàbá yìí. Ohun tí wọ́n sọ yìí, dandan ni àwọn governors wa náà kí wọ́n gbọ́ràn. Ẹ̀yin lẹ́jọ́ jókòó lẹ́jọ́ ṣòfin, ó dẹ̀ di dandan kẹ́yìn ló kó má jẹ́ pé, torí kò sí nǹkan tí ò ṣe jẹ́ kí òfin yẹn múlẹ̀ ju pé Governor Rotimi Akeredolu nìkan ló bá rẹ̀ nínú struggle yẹn. Nísìsiyìí táwọn kan tún ti fẹ́ dìde mọ́ wọn yìí, ọ́ tí wọ́n ti dìde mọ́ wọn yìí, bàbá tún ráwọn governors yẹn náà tí wọ́n táwọn náà dìde, á kò ní dáa fún yàrá ìyá Fúlàní apanirun. Wọ́n á sá eré kàbàkàbà. Mélòó ni wọ́n bẹ́ẹ̀? Torí pé Yorùbá ò ready láti ṣe the right thing ló fà á tí gbogbo nǹkan ìfi ń ṣẹlẹ̀. Mélòó ni wọ́n? The funnest part ni pé àwọn ẹni yóò jìnnà sí gbòòrò, inú igbó tán wà ó jìnnà sí gbòòrò. Ẹ wọ́ bẹ̀ kẹ́ lọ bá wọn ni wọ́n á ní kẹ́ ẹ wá, tẹ́ bá tó bẹ́ẹ̀ ni ẹ wá wọlé. Bẹ́ẹ̀ ṣé Yorùbá ti wá yọ̀lẹ̀ ni? Ṣé báwọn kan wà tó jẹ́ pé ó ti yé wa látijọ́? Kí ló wá dé tó rí báyìí lọ́tẹ̀ yìí? Ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀. Apá kìíní yìí nìyẹn. Apá kejì, Mo fẹ́ sọ ọ̀rọ̀ kan. Ẹ̀yin tẹ́ ń wò mí nílé lóko lẹ́yìn odi, mo gbé arábìnrin kan wá níbi ìjọ Monday tí mi bá ṣe àbí Tuesday. Arábìnrin yìí bẹ̀ gbogbo abiyamọ ayé lórí pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ má jẹ́ kóun bóyún kú. Ó lóyún sínú, ọkọ tó fún lóyún ní accident, ẹsẹ̀ kan ó wà ní Benin Republic tí wọ́n ti ń tọ́jú ọkọ yìí. Ìyàwó skẹ̀rẹ̀, pásítọ̀ kan lórí ló ń tọ́jú ẹ̀, pásítọ̀ kan ló ń tọ́jú ẹ̀. Ntágbára ṣọ́ọ̀ṣì ká ni wọ́n ń fún un. Ṣọ́ọ̀ṣì ló wá pariwo síta wípé kí gbogbo abiyamọ ayé gba àwọn lórí ọ̀rọ̀ obìnrin yìí. Ohun táwọn ní wọ́n fún obìnrin tí fẹ́ẹ́ wọ delivery stage, kò ní pẹ́ bímọ. Òun ló ń rawọ́ tẹ̀ ń rí yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ṣàánú obìnrin yìí. Ẹ̀yin èèyàn, mo gbé bóyá Monday or Tuesday, mo gbé case woman yìí wá, mo fi síta, ṣùgbọ́n mo kàn rí pé respond kò, àwọn èèyàn tí ẹ respond, àwọn èèyàn tí ẹ bá dá sí, bóyá níbi méjì àbí ọ̀kan àbí méjì ṣáà. Mo ṣáà rí tẹ́nìkan, àwọn kan bíi méjì mẹ́ta fowó kan ránṣẹ́, gbogbo owó ọ̀hún ò tó 40,000. Ah, ẹ̀yin èèyàn, ẹ ti ṣe rí, ẹ ti ṣe rí. Mo dẹ̀ mọ̀ pé àwọn onínú dúdùn ọlọ́rẹ̀ ń wò mí. Ẹ bá mi fi account yẹn síta, ẹ jẹ́ ká raise tá a bá rí fóbìnrin yìí, káwa náà ò bá dá sí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀, ẹ jọ̀ọ́, ẹ kún mi lọ́wọ́. Ọ̀dọ́ látọ̀dọ̀ tèmi, èmi náà ti fàyè kan yọ lágbára Ọlọ́run tí màá fún cash. Ẹ jẹ́ kájọ gbìyànjú, kájọ ṣe nǹkan fóbìnrin yìí. Mo fẹ́ Ọlọ́run ọba bẹ̀ wá. Account náà, Universal Empowerment Fund òun lorúkọ, orúkọ NGO wa tá a máa fi ń gbarú nǹkan bẹ́ẹ̀ nìyẹn. Àìmọye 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 tá a dẹ̀ ti gbà bẹ́ẹ̀, táwọn náà wá dúpẹ́ tẹ̀ ń rí wọn. Awakọ̀ là ń nà á fún wọn, á wàá fẹ́ evidence sí tẹ́ẹ̀rí pé wọ́n kówó yẹn fẹ́ nìyẹn lóòótọ́, wọn kò jíṣẹ́. Gbogbo wa ò ní bóyún kú, àwọn ọmọ wa ò ní bóyún kú, ìyàwó wa ò ní bóyún kú. Àwa tá a dẹ̀ wọ́ ọmọ ní agbára Ọlọ́run á fún wa. Account yẹn nìyẹn, Universal Empowerment Fund ló jẹ́, 2035647225, First Bank. Lẹ́ẹ̀kan sí, 2035647225, First Bank. Account name Universal Empowerment Fund lẹ́ máa bá ń bẹ̀. Ní ìbẹ̀rẹ̀ mí ní last year, towards late last year, obìnrin kan, mọ́tò pa ọkọ ẹ̀, mọ́tò bovas ìkíní ilé epo kan, ó pa ọkọ ẹ̀ nìbàdàn. Kò mọ̀ wá rí, àmọ́ rí àwa kàn rí nínú BBC ni. Mo wá wò pé jẹ́ káwa náà ṣe nǹkan kan fóbìnrin. Á dẹ̀ bẹ̀yìn ọmọ Nàìjíríà, gbogbo ń tẹ́ bá wa fún ẹ̀yin náà rí bá a ṣe ṣe àgbà ṣọ́ọ̀bù ọdún 2 fún, ó ṣẹ̀ máa lọ́dún kan tán báyìí inú ẹ̀ ni. A lọ ra freezer, ara gbogbo nǹkan tó tẹnu jẹ, ara mineral, ṣọ́ọ̀bù yẹn kún, tún kún wá síta. Woman yẹn ń sunkún ni. Then owó tá a gbà, a ná kù 50,000, a dẹ̀ tún fún ní 50,000 tó kù yẹn lójú gbogbo ẹ̀yàn ọmọ ayé. Bá a ṣe ń ṣe nìyẹn. Àìmọye àìmọye afọ́jú ti wá bírí tẹ́wọ́n tó lóun fẹ́ ṣe operation ojú, tẹ́ ẹ ti bá wa ṣàánú ẹ̀, ẹ̀rí ń bò padà fẹsẹ̀ ara ẹ̀rìn wá tó wá dúpẹ́. Ẹnìkan náà tó fẹ́ ṣe operation ọmọ, lágbára Ọlọ́run fẹ́ kídi ọmọ yẹn jìnnà kan tó gbé wá ni. Wọ́n ti lọ ṣe operation LFMC fún ọmọ ẹ̀. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìdí ẹ̀ tí ó là, wọ́n ti bá là, gbogbo ẹ̀ ti wà ókè. Ó wá ku second operation, kí fún yẹn wò kán gbé fún yẹn wọlé. Owó ẹ̀, gbogbo ẹ̀ lẹ́ ti bá wa ṣe lẹ̀. A béèrè owó lọ́wọ́ yín mọ́, ẹ ti ṣe yẹn, adẹ̀ tí Ọlọ́run ṣeun, operation yẹn succeed. Mo fẹ́ ń gbà tó bá jiná, á wá fẹnu ara ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ yín, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ ṣàánú ẹ̀. Àwọn ọmọ kan tí wọ́n pàyà wọn àti bàbá wọn sí inú Ọ̀wọ̀ massacre tó lọ, ẹ̀yin náà lẹ bá wa ṣàánú wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ló wá dé tóbìnrin yìí? Ẹ̀yin èèyàn ò yá sí ẹ jọ, mo bẹ̀ yín, ẹ jẹ́ á ṣàánú ẹ̀. Ọ̀dọ́ platform pọ̀ o tí wọ́n ti gbé ọ̀rọ̀ obìnrin yìí o. Èmi mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á rán aláàánú sí. Mo mọ̀ pé Ọlọ́run á rán aláàánú sí. Mo mọ̀ pé Ọlọ́run á rán aláàánú sí.
Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ má jẹ́ kóbìnrin, ẹ má jẹ́ kó suffer ní hospital. Ibi tá a bá yédè lẹ rí yẹn. Láyé àtijọ́, ìjọba ló máa take care torí free health service tí Awólọ́wọ̀ ṣe ń gbà náà. Nígbà táwa yìí wà kéékèèké, ṣojú mi nìyá mi ṣe ń bímọ, tó jẹ́ pé hospital ni wọ́n ti máa dẹrù ọmọ wá fún àwọn quality quality aṣọ ọmọ tó wẹ̀ lọ́mọ. Ibi abá Nàìjíríà dé rè lẹ́nìí, aláboyún ló máa ṣe antenatal fún rẹ̀, ló máa lọ rẹ́rù ọmọ, ló máa ṣe gbogbo ẹ̀. Kò sí free health service mọ́. Bó ló fẹ́ wà àti jẹ gbogbo ẹ̀rún ó kú bóbìnrin ṣe máa ṣe rẹ̀ gbò bá bímọ. Nta mélòó ní ṣọ́ọ̀ṣì lè gbé? Ìtagbára ṣọ́ọ̀ṣì ká, gbágbára ṣọ́ọ̀ṣì tó wà yẹn bá ká ni, wọn ò ní pariwo síta. Ṣọ́ọ̀ṣì yẹn ò ní pariwo síta. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ jẹ́ ká wá àkọ́kàn ṣe fóbìnrin. Yorùbá ẹgbẹ́ wa ni, kì í ṣe Yíbò, kì í ṣe Haúsá. Àdẹ̀lè lọ bá Yíbò, àlè lọ bá Haúsá pé kán bá wa ṣàánú ẹ̀. Oyún lẹ rí, oyún tẹ̀ ń wò yìí, tóṣù mélòó ẹ rí pọ́nú yẹn ti ń wọ, ó ti bí ò bá tóṣù 9 pàápàá fèsì. Anytime from now, woman yẹn á bímọ. Mo fọlọ́run bẹ̀ yín o, ẹ jọ̀ọ́ o, mo rawọ́ sí yín o, ẹ bá wa tún ṣàánú eléyìí bẹ́ẹ̀ ṣe ti ń ṣàánú àwọn èèyàn bọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Oríṣiríṣi lọ́lọ́run ti lo channel yìí fún tẹ̀yìn ọmọ Nàìjíríà dáadáa ti bá wa fún wọn ní hope. Ẹni tí ojú ẹ̀ ojú máa yẹn bá fọ́ jẹ́jẹ́ ni tí ìbá sí pẹ́ ṣàánú ẹ̀. Ọmọ òkókó yẹn, bóyá bàbá bẹ́ẹ̀ kú ni, ẹ̀yin náà lẹ ṣàánú ẹ̀. Ẹ́ àtoríṣiríṣi àtoríṣiríṣi. Ìyá Maria, ó dá mi lójú pé gbogbo ọjọ́ tó bá ń ṣàdúà, á máa ṣàdúà ọmọ Yorùbá dáadáa káàkiri ayé mọ́. Tẹ́ ẹ ṣàánú ẹ̀ tẹ́, kódà mi ò rírú ẹ̀ rí. Ó kàn dàbí àlá lójúmọ́ ẹ ni pé àá òun tóun rí yóò, òun ò rí, kò yé òun. Mo kàn sọ pé fọkàn balẹ̀, ọmọ Nàìjíríà ló rán mi sí ẹ. A dẹ̀ ṣe freely, a ṣe pẹ̀lú dùnú. Ó wà ń bàdàn sí tóun náà ń gbádùn. Mo fọlọ́ ń bẹ̀ yìí, ọ̀pọ̀ òrùka gbọ̀n afẹ́fẹ́ ló gbé lọ. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ well meaning Yorùbás, ẹ jẹ́ ká padà wálé o. Ìlú Yorùbá ò, ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ dàrú lójú wa. Ọkàn Yorùbá ò balẹ̀ mọ́ lé. Ẹ̀yin tẹ́ ẹ wá wà nípò senator, House of Reps member, ẹ rántí o, bógun bá jẹ lọ, ọgbọ́n á jẹ bọ̀. Àwọn tó wà nípò lánàá dà? Kí ló gbẹ̀yìn wọn? Kí lẹ̀yin fẹ́ kán máa sọ lẹ́yìn yín gbẹ̀ bá lọ tán? Kí lẹ fẹ́? Má gbé account yẹn kó bá fa account yẹn sí permanently káwọn èèyàn máa wò. Tẹ́ ẹ bá wá rí i pé ẹ ò mọ account ẹ fẹ́ sọ sí, ẹ ṣáà pe nọ́mbà mi, ẹ pe nọ́mbà mi direct, màá send account yẹn sí yín. Kódà ó yà mí lẹ́nu, gbogbo èrò ọkàn mi ni pé by now á ti wá woman yẹn lọ, á ti lọ deliver, á ti wá lọ, á ti lọ deliver. But owó ọwọ́ bóyá ló wọ 30,000, owó tó wà ní account yẹn, mi rò pé wọ 30. Ẹnì kan ṣoṣo la rí tó fún wa 20,000 cash, 1,000, 1,000 la rí, gbogbo ẹ̀ wọ 30,000. Mo fọlọ́run bẹ̀ yìí tí yẹn nìyẹn. Mo fẹ́ fẹ́ àsìkò yìí tún pe èèyàn mọ́, èmi ò lùsọ̀, torí mo mọ̀ pé Yorùbá ọ̀pọ̀lọpọ̀ ò bóyá ń tọ́pọ̀lọpọ̀ ń ṣe lọ́wọ́ ní ò ṣe jẹ́ ká kójú wa là, bóyá ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ gbàgbọ́ pé lóòótọ́ ni Fúlàní jíyàn gbé. Mo rí message bíi méjì gbà lánàá, wọ́n send ẹ̀ sí WhatsApp mi. Ẹ̀yin tẹ́ ẹ send ẹ̀, ẹ̀ ṣe. Mo mọ̀ pé máa padà attack mi lórí ọ̀rọ̀ bàbá tó lọ gba oyè. Mo mọ̀ pé máa attack mi, but èmi mi ò kí ẹ̀. Quran gan sọ pé, anọ́sọ̀sílá gan sọ pé kúlò akù wà lákànà múra sòdodo fáwọn èèyàn, ó lè korò létí wọn, òdodo lèmi ó kù lé lórí. Ṣé bí wọ́n ṣe ń jí wa gbé yẹn dáa? Ẹ̀yin tẹ́ ẹ̀ kọ message sí mi, tẹ́ ẹ̀ bú mi, ẹ̀yin ṣàfẹ́ràn kẹ́ ẹ máa dàlúrú. Ìkan kọ síbẹ̀, ó ní èmi ṣàfẹ́ràn kí n máa dàlúrú, èmi instigate àwọn èèyàn sí Nigerian government. Mo kàn rẹ́rìn. Nigerian government gan instigate àwọn èèyàn síra wọn. I am not the one that is instigating anybody. Ṣé ni bàtà bá ta lẹ́sẹ̀ ò ní complain ni? Súnmọ́ òun, súnmọ́ òun, tó bá súnmọ́ ògiri á yíjú padà búyàn jẹ́. I am not instigating anybody and I'm not ready to instigate. Look, government tó wà ń bẹ̀ yìí, ìbò mi wà ní ìbò tó gbé wọn wọlé, wàhálà mi wà ní wàhálà tó gbé wọn wọlé.
Owó mi tí ò sẹ́ni tó fún mi lówó, tí mi dẹ̀ mọ́ government tó wà bẹ́ẹ̀ rí, I bought crate of minerals. Mo wò pé ntẹ́mi lè fi contribute sílùú ìrè ní 29 2015, nígbà tó kọ́ fẹ́ pẹ́ dìbò for the first time. Mo sọra mi the advocator. He doesn't know me, I doesn't know them, I didn't know any one of them. Bí àṣà ẹnìkan ó ní mi ò dẹ̀ lọ sàbújá kí n lọ sọ fún pé kó fún mi ń fúra, mi ò gba contract. Èmi náà ò gba nǹkan kan lọ́wọ́ wọn. Mi ìlú Àbújá pé wọ́n á fún mi contract. Lọ́wọ́ ara mi ni mo fi owó tí mo fi ra mineral lọ́dún yẹn, á wọ 30,000 to 40,000. Tí n bá ti rí pé ó ti lọ dìbò nínú òrùn, ẹgbàsà ìgbẹ́ ni ó dìbò fún. Torí Buhari ni mo ṣe ṣe bẹ́ẹ̀. Ẹ sà, ẹgbà, ẹ fi rẹ̀ gbẹ. Ẹ ti dìbò, ẹ jẹ́ wọ́wọ́ yín bá ti rẹ̀ ẹ gbà, ẹ fi rẹ̀ gbẹ. Mo kàn rà lọ́wọ́ ara mi because I was open and I was happy that we were about to have changes of government. I thought then that the Buhari I knew was the Buhari we were going to vote for, not knowing that the Buhari I knew then isn't the Buhari I was seeing anymore. Ètè mi rò ń bá yẹn nìyẹn pé n tó jọmọ́ corruption rárá o, because n tá n gbọ́ nìyẹn pé kò nílé méjì, Daura nìkan ló nílé sí, kò nílé l'Àbújá, kò dẹ̀ ń gba purse, kò ní nǹkan kan. So we thought n tó ń fún wa bẹ́ẹ̀ náà ni. Irú gọ́ọ̀mẹ̀ntì tèmi dẹ̀ dream fún nìyẹn Nàìjíríà. So I was buying minerals, giving people minerals. Ṣe é ti dìbò yẹ gbà ẹ mú inú mi dùn, most especially when he was announced as the winner. Oh, bí ẹ pé bàbá mi ni wọ́n announce ni. Mo lọ fowó mi ra súyà fáwọn èèyàn, owó tí mi ò rí kọ́pọ̀ nú ẹ̀ pé kì í ṣe pé ọ̀kan fẹ́ fún mi lówó. I was so happy that at last àtìgbà kan tí wàá padà ṣe rọ́ ni. Àṣogun Fúlàní la máa padà face. You are now telling me pé mo instigate anybody. Èmi ṣe wàhálà lórí government tó wà bẹ́ẹ̀ yìí. Mo ṣe wà tí wọ́n bá dúró, I will say it to his face that, "Sir, my wàhálà was part of n tó gbé yín wọlé." I am not instigating. Àwọn kan ti instigate aráàlú síra wọn because ìlú bàjẹ́, wọ́n ń pa àwọn èèyàn, and you refuse to see anything, you refuse to do anything. So why wouldn't we talk? A máa sọ̀rọ̀ náà ńgbà tí bàtà ń ta wá lẹ́sẹ̀. Àwọn èèyàn mi tí mo mọ̀ tán ti gbé sí ti tó méjì láwọn tó súnmọ́ mi. Why wouldn't I talk? Me instigate anybody, mi dey against any ọba kó lo life bá ṣe wù. Ìjọ kan ni mo ṣá mọ̀ ṣá, á pàdé wájú Ọlọ́run jọ kan. Gbogbo ẹ tó bá jẹ́ olórí, àmọ́ náà ńlá ló gbà lọ́dọ̀ Ọlọ́run, iṣẹ́ ńlá náà gbé fún bẹ́ẹ̀. Tó bá kọ̀ tó lóhùn òṣìṣẹ́ yẹn, so be it. Mi ń takò ọba, wàláhì, mi ń bínú sí bí Ọ̀ọ́ni ṣe lọ gbà award. Bẹ́ẹ̀ ti bínú mi ni wípé kì í ṣe àsìkò yìí ló yẹ kí Ọ̀ọ́ni gbà award lọ́wọ́ wọn. Àsìkò tí wọ́n ń pa ọmọ Yorùbá, àsìkò yẹn kọ́ ló yẹ kán gbà award. Ó ní nǹkan tí mò ń sọ. Mi ń bínú sí kán gbà award, bẹ́ẹ̀ inú tí mo bí sí ni pé kì í ṣe àsìkò yìí sẹ́. Wọ́n fún wọn l'award yẹn láti gbé ọba yẹn mọ́ra ni. Inú wọn dùn pé yes, eléyìí ò against wa rárá pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ náà ṣe fún. Kí ló dé tó fún wọn l'award yẹn last year, 2 years ago, 5 years ago? Why now? Message tẹ́kọ ẹ̀ túbọ̀ kọ́ wa o, máa kà máa kàn rẹ́rìn ni. I'm less concerned. It doesn't freak me because the whole world knows what is happening to this country. The country is sick. I am confessed to you, the country is very, very sick. Mi mọ̀ bóyá Amẹ́ríkà lẹ́yìn wà bí London, ẹ̀yin tẹ́ ẹ kọ message ẹ̀, but ẹ bá wà Nàìjíríà, ẹ tẹ́ ẹ lè wà Nàìjíríà kẹ́ máa kọrú ẹ̀ ní rẹ̀ ní lè wà Nàìjíríà tó máa kọrú ẹ̀. Yorùbá kan wà Nàìjíríà, a máa kọrú message yẹn rárá, tàbí kó jáwọ́ tán jẹ ń bẹ̀, bóyá àwọn tó ń jọ ń jẹ lórí ewé, tó jọ mú lórí ewé làwọn tó máa kọrú ẹ̀. Lọ́dọ̀ mi ò rẹ́ni tó máa sọ pé òun kò kàn ń mi rẹ tó máa sọ pé kò kàn. Nígbà táwọn arábí yẹn ya wọ Àbújá, kí ló dé tí National Assembly sá lọ? Wọ́n ṣe dúró, àwọn ṣe sáré gba recess ọ̀sẹ̀ 7 tọ́wọ́ láwọn fún federal government ní mandate in 7 weeks time, he must see solution to the security. Why? Ṣebí torí pọ́n wà Àbújá ni wọ́n ṣe dúró.
Àwa mẹ̀kúnnù táwa ń forí rọ̀ yẹn lójoojúmọ́ lójoojúmọ́, tá à ń wà nínú bẹ̀rù bojo, ṣé èèyàn kan làwa ni? Ọlọ́run á ṣe dáadáa fún wa ní ọ̀sẹ̀ ọlọ́kà ṣe gbogbo ẹ̀tẹ́ wò bóyá náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orí ìkànnì tẹ́ tí ń wò wáyìí, ẹ máa bá wa buwọ́lù ká tó lè máa ṣe bẹ́ẹ̀ sí láyọ̀ o.
Èmi wà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
fẹ́ nìkẹ́ni lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.